Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you will be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Mo mọ onílé, mo tún mọ̀ ìyá àrọ̀bọ̀, mo tún mọ àwọn abiyamọ, mo mọ àwọn coven, Every other people tó ń bínú ọmọ ológo, ẹ lọ pa ẹ́. Mi ò rán yàrá ìgbà yín. Because when I wanted to come on board, you guys chased me away. You castigated me. You told them not to receive me. Why are you mad now? Why are you crazy on top of my matter? Pé kí n gbọ́dọ̀ legal team lọ. Are you mad or something? Why are you crying? Why are you backing? Hmm? Ẹ ti ya wèrè. You did not receive me. More reason why I said I don't want to. I will always go to Boda Lati's show. As a matter of fact, tí n bá lọ show bọ̀dà, tí bọ̀dà Lati ò bá parí show, nǹkan tó bá mú mi tẹ́rí mi tí mo ṣe show before bọ̀dà Lati, bóyá ó wà very important, urgent. Tí bọ̀dà Lati ò bá parí show mi ní tán live tọ̀dọ̀ mi. Mo fi yẹn respect wọn. I can always do live while he's on live. No, I will wait for him to end his life kémi tó ṣe live mi, because ìgbà tí gbogbo yín lé mi, àwọn ló fún mi l'audience yẹn, tó fún mi l'attention yẹn. Ìbájọ́ ń lé mi bẹ́yìn náà ṣe lé mi ni. Ẹ wá máa sọ pé go to legal team, go to legal team. Kò ní dá, kò ní ẹyà tẹ̀gbìsàn, kò ní dáa fún yín. Àwọn coven náà pẹ̀lú ẹni tó listen to me. As a matter of fact, nínú àwọn advice táwọn màmá get down, nínú àwọn advice táwọn coven fún mi, ó pẹ̀lú nǹkan tó mú mi lọ wò pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Ṣẹ́gẹ̀t ẹ̀yin tó kù ẹ̀ lọ kú. Okay, ẹ bá mi share live, ẹ bá mi share, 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 share. Let's talk about gbogbo ẹ̀yin tẹ̀, ẹ̀yin apọkọjáyé, ẹ̀yin lẹ ń polè kójà, ẹ̀yin lẹ tún ń polóko kó wá mu. Apọkọjáyé, ẹ̀yin lẹ ń polè kójà, ẹ̀yin náà lẹ tún ń polóko kó wá mu. Ẹ̀yin lẹ máa sọ pé bàbá ò wá justice. Ọlọ́run kúkú ṣe é. Jẹ́jẹ́ ni mo jókòó. Yéjídé Fàdílà Badmus Abẹ́bẹ́lúkege epo gbóná, ìyá Kàfáyà of our time. Yéjídé Fàdílà Badmus, olórí burúkú tẹ̀ ń wò lórí TikTok, picture wèrè tó wà lórí TikTok yìí. Jẹ́jẹ́ ni mo jókòó lọ́sàn-án yìí kó tó sọ pé ńgbà táwọn lọ sí station kan, èmi ò dáwó táwọn. Good morning, Sister Nikeni. Mi ò dáwó táwọn. Mummy Fini, good morning, good evening ma. Mi ò dáwó táwọn, àwọn dáwó jù mí lọ, àwọn ṣe gbá, àwọn ṣàwò. Téèyàn bá máa mú ọ̀bọ, ó máa ṣe bí ọ̀bọ ni. Téèyàn bá máa mú ọ̀bọ, ó máa ṣe bí ọ̀bọ. Èmi mọ̀ yín dáadáa. Ikú tó pa yín, àtẹ́lẹ̀ ọwọ́ mi yìí ló wà. Ikú tó pa ẹ̀yin apọkọjáyé, àtẹ́lẹ̀ ọwọ́ mi yìí ló wà. Ẹ̀yin tí ń bàbá, ẹ jọ̀ọ́ bá mi share live yìí. Why tẹ́ ṣe rò pé wọ́n ń wá fún mi? Ah, ẹ dúró kí tó wọnú fàájà lọ. Let me text my husband. Ó yẹ kó ti dé. Let me text him. Let me ask him if he's okay. Sorry, mo sáré. Ah, good night, Mommy J. I'm at work. You are at work and you can be watching us from work now. Ẹ má worry, ẹ jẹ́ kí sáré sọ máa gbẹ̀yìn èèyàn sókè nsìn.
Ebi ń pa mí bọ̀, mo fẹ́ kọ́kọ́ mi dé kí n tó jẹun. Ebi dẹ̀ ń pa mí. Tí ẹ máa ya búrẹ́dì yìí jẹ, máa gbẹ̀yìn èèyàn sókè ṣe jẹ́ kí n sáré sọ̀rọ̀ yẹn. Ẹ̀yin àwọn legal team ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ bọ̀, wọ́n ti kẹ́ran mérò. Ẹ̀yin legal team, ẹ ti kẹ́ran mérò. Bàbá, ẹ mọ̀ pé bàbá ti kọ petition títí ó ti sú bàbá. Àwọn olórí burúkú apọkọjáyé yìí, àwọn ló ń polè kó wá jà, àwọn ló tún polóko kó wá mu. Ẹ̀yin tí ń bàbá mi dẹ̀ ní fọ́ọ̀sì yín lọ́wọ́ jù, torí pé yín gan ìtó gbádùn nínú yín ẹ̀ pọ̀ táwọn tí ò gbádùn. Ẹ̀yin tẹ́ wá gbádùn, tẹ́ ẹ ní làákàyè, tẹ́ fi assimilate ọ̀rọ̀, Ọlọ́run á túbọ̀ máa bùkún yín. Bọ́lí bí ó wọlé sí bí ayé ẹ̀ máa bàjẹ́ ni bó ṣe wọlé yẹn. Ẹ mọ̀jú tí mo fi sọ bẹ́ẹ̀. Níjọ́ kínní àná tí God's Protection sọ̀rọ̀ PS Yéjídé Fadila Badmus ló wà lẹ́yìn mi yẹn. Ìjọ́ kínní àná tí God's Protection sọ̀rọ̀ PS, àtúnṣì ráwọn kan tó tún blame God's Protection. A rí àwọn kan tó ń blame God's Protection lẹ́yìn tó ń sọ̀rọ̀, tó ń fún yín evidence, tó ń send evidence, tó ń dárúkọ wọn. Àwọn kan tún sì ń pè sórí iṣẹ́ òbọ̀dá láti, àwọn kan tún sì ń gorí platform tó ń sọ pé kínní. Ṣé rò pé bẹ́ẹ̀ ṣe treat God's Protection, ṣé rò pé máa rẹ́ lòmíì tó máa gùnkè wá sọ̀rọ̀? Ẹlòmíì tó jẹ́ pé tí ò bá ní bẹ̀rù Ọlọ́run bíi tèmi àti God's Protection, ẹ mọ̀ pé máa rẹ́ lòmíì tó máa trust yín mọ́. I was so mad that day tó yẹ pé lọ́dọ̀ bọ̀dà láti mo ní, "No, this is not right." Ẹlẹ́yàn tó sọ àṣírí fún yín, ẹ tún sọ pé sẹ́ẹ̀ ó wà lára wọn. Ah, ìkà lẹ́yìn èèyàn, ẹ̀yin ọmọ adarí wọn, ìkà ni yín. Ẹ jẹ́ ká máa bọ́rọ̀ ẹ lọ. Òun ló expose Tóyìn, Tóyìn kúkúrú nkù, Tóyìn kékeré nkè, Tóyìn àràrà tó ga. So bàbá kọ petition lóòótọ́, bàbá petition Darosha àtàdúrà lọ́wọ́ pé Darosha ló gbéyọ̀ sí Mohbad láyà. Darosha gbéyọ̀ sí Mohbad láyà. Àdúrà lòun lòun lọ gbéyọ̀ yẹn wá ní kitchen. Petition wọn, ẹ mọ̀ pé bàbá sọ pé tọ́rọ̀ yẹn bá sílé ọmọ bíbí inú òun lórí, kán arrest ọmọ bíbí inú òun. Baba stood by his words. No, no, no. Baba stood by his words. He petitioned Darosha and Adura, and they went to zone 2. They went to zone 2 with Ashana, Papa Lolo, Adura, and that was in May. I received it. If you are watching me, owó tẹ́ send yẹn, mo ti receive it. Tí bá ti ṣe tán, máa respond. Please kindly place your order for your pọ̀nmọ́ Jẹ̀bú o. Ẹ̀rí gan mi ò ń sòpolówó ọjà mi. Ẹ place order yín fún pọ̀nmọ́ Jẹ̀bú, ẹ jọ̀ọ́ o. So
Where's my hair away?
Your what? Abike, drink water very well. Ah, let me text your daddy to get you diaper. Jẹ́ kí n text daddy ẹ̀ kó bá ara diaper bọ̀. Hold on, please. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
So wọ́n lọ sí zone 2. Ẹ jẹ́ kí n ka iye àwọn tó lọ sí zone 2 ǹjọ́ yẹn. Àṣànà, Pápá Lolo. I will check it, please. I can't check my TikTok now. If I check it now, it will affect the life. Just send me, anybody that send me DM, send me DM. I will check it and respond to you later. If you send me DM tonight, I will respond to you. You will place your order. I will send it to you tomorrow. And you get it this week. Ọ̀sẹ̀ yìí náà lẹ máa gbà. So, Ashana, Papa Lolo, Àdúrà. Ah, babe, you are here already. Really? Let me check. Ó ti délé. Ah, ó máa bá wa get ẹ̀ náà ni. Máa bọ̀ kọ́kọ́ wálé náà. Come home, jẹ́ ká rí ẹ. Tá bá ti rí ẹ, bóyá wàá bá wa get ẹ̀ later. So, I should have texted him earlier. Kọ́kọ́ máa bọ̀ nílé náà ká rí ẹ náà. So, Papa Lolo, Ashana, Àdúrà, Darosha, Ìyá Mohbad, King White, àwọn tó lọ sí, no, maka bàbá náà, àwọn tó lọ sí zone 2 njọ́ yẹn ni Papa Lolo, Ashana, Àdúrà, Darosha, King White, Ìyá Mohbad, àbúrò ìyá Mohbad kan náà lọ, àti bàbá Mohbad, àwọn eight. Àwọn eight ló lọ sí zone 2 njọ́ yẹn. Kó tó wá di pé wọ́n lọ sí zone 2, ìgbà tó ti fún wọn date pé ìyá Lọ́ládé yàgbọ́ code tó lọ ní ìsìn, gbogbo wa la máa ní code bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó wá dé zone 2, kó tó di pé wọ́n lọ sí zone 2, Fàdílà, Yéjídé Fàdílà, ayé ẹ̀ ti bàjẹ́. You wanted to drag me. Ṣé ẹjọ́ ẹ bá mi bi àwọn apọkọjáyé, are they actually protecting their CEO? You are doing more damages to your CEO than instead of protecting her. You are just damaging her. Tí yín dẹ̀ bàjẹ́ ò kàn mí. Ẹ ayé yín, ayé ara yín lẹ̀ ń bàjẹ́, kí ló kàn mí, kí ló kàn rú èmi? Ẹ̀yin ẹ máa sọ, tẹ̀yin bá ti ń gbé síta, ẹ̀yin èmi á máa bá yín analyse ẹ̀. So zone 2 lẹ́kọ̀ọ́ ń bẹ̀, kọjọ́ tán máa lọ sí zone 2 tó pé Yéjídé, ṣó mọ̀ pé wọ́n ti ta wine rí? Bíbélì mi dà. Yéjídé, ìwọ ló choose wine now. Daddy Jordan ti di, ẹ jẹ́ kí Daddy Jordan wọlé, màá fi picture wine yẹn. Àbí ṣé Sister Comfy ti post picture wine yẹn ni? Ṣé Sister Comfy ti post picture wine? Ẹ̀yin èèyàn, mo ti share picture wine yẹn pẹ̀lú bọ̀dà Láti. Please let me know, ṣé Sister Comfy ti wọ́n ti post ẹ̀ ni? Fóònù méjèèjì, she already posted it. Okay, so Yéjídé, ìwọ ló choose wine, yeah, pé so as to ṣọwọ́ kúdúrú ọ̀nà ti post ẹ̀. You said I should show you. They said they have already posted it. The background picture is so irritating. Ah, Yéjídé Badmus ni olórí burúkú tó ń búyàn. Yéjídé Fàdílà, Fàdílà, Yéjídé Fàdíyà, Yéjídé Fàdíyà Badmus, Fàdíyà Badmus, òun nìyẹn. Ó wà irritating. Ẹ̀yin náà rí parí ẹ̀ wà irritating lórí burúkú, òun ló ṣe rẹ̀ bẹ́ẹ̀ o. Thank you, Tẹ́wọ́ Gbọ́lá on Facebook. Ashana, welcome to the club. Ẹni tó bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀n kò lè ríra lọ́wọ́n. Are they actually protecting you or they are exposing you in their own way? Hmm? Ṣé wọ́n ń protect ẹ ni àbí wọ́n expose ẹ in their own way? Because gbogbo nǹkan tó máa kó bá ẹ, òun ló ń jù síta.
Gbogbo àwọn nǹkan tó máa kó bá ẹ làwọn tiẹ̀ ń jù síta. Wọ́n ti package wine King White, ìyá Mohbad, àwọn ló gbé wine yẹn dání nígbà tó ń lọ ń jọ yẹn. Káwọn bàbá tó dé station, King White àti babe, báwo ni? Káàbọ̀ kọ mi.
Báwo ni wàá pè wá?
Ẹ́, I should not worry.
Yeah.
Iṣẹ́ ọkọ mi, báwo ni iṣẹ́? Okay. So, babe, má bínú. Ok, kó.
Mo lọ tọ́jú èsì bẹ́ẹ̀ torí màmá ẹ̀.
Ó ti wà títí títí.
Tó bá ti ó máa Á ti lò.
Kò bá ti lò. Á ti lò. Ok, torí ẹ̀ ló ṣe ń bọ̀ tó ní. Àwa náà tiẹ̀ jáde ṣe bóyá káràbọ̀, mo gbàgbé.
Náà wọ́n gbàgbé ni.
Mo gbàgbé ni. Ó
Ó sọ fún bàbá mi mo sí ẹ̀ kan
ẹ̀ àwọ̀ yẹn sùn lálẹ́ yìí.
Mo kọ́ confirm ẹ̀ tí ò bá ti sí mi máa pa àtúpà lẹ́ẹ̀kan sí.
Àwọ̀ yẹn sùn tá a bá drop Jordan láàárọ̀. Èèyàn á gbé. Ẹ́, it was okay, I'm good. And you? Okay. Mo wà okay jàre, kò pẹ́ táwa náà wọlé dé, á jáde. So, èyà ẹ̀yin tèmi, ẹ ṣé gọjàre. Yeah, let me start frying the plantain now. Babe, Adémi, ó dáa, bá mi gbòòrò yìí. Ó yẹ kí n wá kékan tí màá máa bù sí ẹ sódà tó bá sílé. Mo kàn fẹ́ bu díẹ̀ ń bẹ̀rẹ̀, ó máa bá mi bù sínú bíbá. Yeah. Ó ṣé.
Ṣé ní ẹ̀kú àbí máa rí ìsẹ̀?
No, I just rinsed it. Díẹ̀ má yẹ kó dànù. No, let me hold it.
Mi ò ní gbà ó tó bẹ́ẹ̀.
Bùsí bùsí. Òtítọ́, ah ah, babe, ó ti pọ̀ jù.
Mo bèrè lọ́wọ́ ẹ̀ náà o. I did ask you.
Yeah. Màá ṣẹ̀ síbòmí, má wọlé. Tó ṣe. Yeah. Ta ló ń pè mí? Ẹ má ìpè mọ́ ìkọlù. Okay. Ara nǹkan tí mo tún fi sọ fún yín pé tí King White bá ṣì wà ní, tí King White bá ṣì wà pẹ̀lú ìyá Mohbad, ẹ lè rí justice o, ó máa le gan-an. Tá à ń sọ ń gbà yẹn, àfẹnusọ, àrànjú sọ, ẹ jẹ́ kí bàbá àti ọmọbìnrin yìí sọ̀rọ̀, ẹ jẹ́ kí bàbá àti obìnrin yìí sọ̀rọ̀. Àwọn legal team òṣì yìí náà, ìkan most of wọn ló sọ pé wọn ò lè sọ̀rọ̀, kò dá kán sọ̀rọ̀ lásìkò yìí, kò dá kán sọ̀rọ̀ lásìkò yìí. Ìjọ tí màmá ti ṣáná sí láòdù yẹn, ìjọ yẹn ló ti yẹ kẹ́ ẹ jẹ́ kí, ìjọ yẹn ló ti yẹ kẹ́ ẹ jẹ́ kí bàbá àti màmá kó sọ̀rọ̀. Mo mọ̀ pé kò yẹ kí wọ́n ṣẹ̀ máa force màmá kó tó sọ nǹkan tó mọ̀ o, but ńgbà tí ọ̀rọ̀ màmá dẹ̀ ti wá gba bẹ́ẹ̀ nǹkan, tí jọ̀mọ́ ò bá lọ bá kinní kan kinní kan, tí jọ̀mọ́ ò bá lọ bá òkè, òkè aṣáàdá lọ bá jọ̀mọ́. But wọ́n castigate mi, wọ́n ní kó má dá mi lóhùn, wọ́n ní kinní kan kinní kan, ṣóyè yín. Wọ́n dẹ̀ tún ti mú padà sí, wọ́n ti Kampala ambassador.
Ẹ̀yin comment section yìí, any bad mouth. So no, don't worry, don't worry, ma, it's fine. So I'm about to fry the plantain. Ṣé ti mo ti gbó òróró yẹn lé náà, mo fẹ́ kó òróró yẹn gbóná. Tọkọ mi ò mà lè ẹ pé mo dìde, mo fẹ́ kí ó ní kí n má worry, kí n má worry. Tọkọ mi ò lè, so tọkọ mi ò lè tó yẹn. So ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Bí wọ́n tún ṣe mú màmá padà sáàrin wọn nìyẹn. Mo ti ka iye àwọn tó wá sí, tó lọ sí Zone 2 fún yín, àbí? Pápá Lolo, Àṣànà, Àdúrà, Darosha, ìyá Mohbad, àbúrò ìyá Mohbad ọkùnrin, bàbá Mohbad, King White, wọ́n jẹ́ eight. Ó dà pé ìyá Lọ́ládé náà lọ. Ó dà pé ìyá Lọ́ládé tẹ̀lé bàbá lọ, wọ́n jẹ́ nine. Yes, ìyá Lọ́ládé tẹ̀lé bàbá. Ìyá Lọ́ládé tiẹ̀ ń para ǹjọ́ yẹn. Yeah, ìyá Lọ́ládé was beside bàbá. Ìyá Lọ́ládé ń para gan níjọ́ yẹn. So wọ́n lọ. Ìyá Lọ́ládé was there too. But ẹ mọ bó ṣe ródọ̀ yẹn ńjọ́ yẹn ni. Kí àwọn bàbá tó dé, Pinky Yéjídé Fàdílà Badmus, ìwọ lẹ́nu òrófó, sọ̀rọ̀ sọ̀rọ̀ ní mí, Ọlọ́run máa jẹ́ kí n sọ̀rọ̀ sọ. Fàdílà Yéjídé, torí ẹnu òrófó ló ń pa òrófó, kẹnu tiẹ̀ má ṣe pa ẹ́. Yéjídé Fàdílà Badmus, sọ̀rọ̀sọ̀rọ̀ ní ẹ́, ìwọ ti sọ̀rọ̀ sọ, torí ẹnu òrófó ló ń pa òrófó, kẹnu tiẹ̀ má ṣe pa ẹ́. Wọn ò gbá epo gbóná lẹ́yìn, wọn ò faṣọ jó ẹ lẹ́nu. Ìwọ ti gbé sáfẹ́fẹ́ ń sìn, èmi á wá bẹ́ẹ̀ ṣàlàyé ẹ̀ bó ṣe jẹ́. Ṣé bó gbé sáfẹ́fẹ́ kó lè fi mock èmi ni? Ọlọ́run tó tóbi, ẹ́ Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Òróró yẹn ti gbóná, jẹ́ n kó dòdò sí ẹ. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ẹ ẹni tí ò ní jẹ́ dúpẹ́, ẹni tí ò ní jẹ́ dúpẹ́, ẹni tí ò ní jẹ́ mọ́pẹ́ wá, ẹni tí ò ní jẹ́ mọ́pẹ́ wá, kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kó fà aṣọ ara yẹ̀rá. Kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn, kó fa aṣọ ara ẹ̀ ya. Ìyẹn ló ń pè ní iná kíná tán bá dá sílẹ̀ fẹ́yẹ gúnugún, ẹyẹ míì lọ́ fi ń sun jẹ. Àkànkẹ́ Àdè, iná kíná tẹ bá dálẹ̀ fẹ́yẹ gúnugún, èmi Àkànkẹ́ Àdè, ẹyẹ míì lẹ́ máa fi sun jẹ láṣẹ Èdùmàrè tógo bá ń jẹ́ tọ́lọ́run. Yejide Fadila Badmus was on Osha show today. Good morning, Sister Kikelomo. Good morning. She was on Osha show today. They were all dragging me while I was on Boda Lati's show. Yejide Fadila Badmus had the intention of mocking me and dragging me. Pé ẹ owó táwọn dá, èmi ò dáwó, èmi ò ṣe kinní kan, ó ṣà ń sọ gbogbo ẹ̀ yamayama. Ó sọ báwọn ṣe ra wine táwọn fi bribe ọlọ́pàá ní Zone 2.
Èmi ò dẹ̀ sí lórí show yẹn. Èèyàn kan wá rí ń bẹ̀. As a matter of fact, wọ́n náà wá sọ pé, à, ẹ má jẹ́ káwọn Láti Snẹ́ gbọ́ o, ẹ má jẹ́ káwọn bọ̀dá Láti gbọ́ o. Nínú ibi tó ti wá ń sọ̀rọ̀ yẹn, èèyàn kan tó smart tó sáré ní fast ear, fast finger, ó gbé ọ̀rọ̀ yẹn, ó gbé wá bá wa ní ọ̀dọ̀ bọ̀dá Láti. Mo wá sọ fún wọn, DKY, why are you saying hello Karimo? DKY, you drag me now. Shey you have become my friend all of a sudden ni? Eh? All of a sudden you have become my friend. If you say hello, I will say hello to you. But I'm surprised you are saying hello Karimo. So, as I was saying, well, since you said hello Karimo, ó mì pé no more fighting nìyẹn. Èmi rò pé jà ṣì wà ní o DKY. So since that you said hello Karimo, DKY, you too hello. So kí n máa bọ́. Yeah, I'm watching it ma. Ẹ ṣé ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́. Queen Maya, why are you laughing? Ó ń gbá lórí mi gan. DKY, you know wetin you do now. But since you say hello, me sef go say hello. But if you on camera for me tomorrow, eh, miss, you drag me because I drag Mohbad. You started dragging me because before I drag Mohbad. I didn't drag Mohbad. Eh? I said what Mohbad's wife told me. DKY, ẹ̀gbọ́n là. Ṣé tí ń gbọ́ mi sìn? Ṣé tí ń gbọ́ mi?
Ẹ sọ̀rọ̀ náà.
Tèmi Pinky, kí lẹ ṣe sí fóònù mi àbẹ̀fẹ́? Oya.
Àwọn wèrè ọ̀run gbogbo wọn máa kọ̀ wọ́n títí báyìí ni pé àwọn àríkò lọ́sùn padà làwọn eléyìí tó máa ní ọ̀fẹ́ lọ borí tó bá pàdé wọn lọ́nà kó lọ yàyà dànù kó lọ wádìí kan tí lọ
Adé? Ah, pé kí n wọ diaper fún mi. Má lọ wet bed mi.
Àwọn àgbákò ló ń bọ̀.
Ó ṣe sùn yakata yìí.
Àwọn olórí burúkú èèyàn kọ̀ wọ́n títí báyìí pé lórí ọmọ tí ò gbọ́ yín tó tẹ tó bí lọ́mọ tó ṣàbúrò fún yín ìjọ olórí burúkú sí social media, ẹ̀dẹ̀ ń dàrú, ẹ̀ ń dàrú ẹ̀ káwá páwọn kan ṣe òṣì mámọ̀ ẹ̀yin náà tẹ́tú ní fat àwọn pípì yẹn ni ò mọ́ mi jẹ́
A ní ó sọ lálẹ́ pé Wùmí lajú ju Kàrímọ́ lọ.
Àti gbọ́, àti gbọ́, àti gbọ́ yẹn, ọ̀ṣẹ́ ọ̀ṣẹ́.
Kọ́ lọ fi gba físà ọ̀làjú yẹn kọ́ lọ fi.
Ọ̀ṣẹ́. Ah, ó sọ ọmọ mi jẹ́nu, ó sọ nǹkan, ó sọ ọmọ mi jẹ́. Èèyàn nírú ẹ̀gbọ́n yìí, èèyàn nírú ẹ̀gbọ́n yìí kò ní mọ yìí ẹ̀. Ah, ó sọ ọmọ mi jẹ́nu, kò mọ yìí o, wàláì kò mọ yìí ẹ̀gbọ́n tó ní. Àwọn olórí burúkú tó máa ba ayé ẹ̀jẹ̀ ló wà pọ̀ jọ.
Ọ̀rọ̀ ẹ̀ ni pé ó joyè ọ̀dájú ọmọ àárín ọjà lẹ́ni, ọmọ àárín ọjà, ọmọ ọ̀sán ni.
Ṣé pé láti bẹ̀rẹ̀ kò use mọ́ Kàrímọ́, ìyá tó bí ló use mọ́. Ìyá tó
Ẹ̀yin ò wá mí ní.
Ọjọ́ ìkà lọ́jọ́ ń ṣe fúnra wọn.
Ká ní o.
Ìkà lọ́jọ́ ń ṣe fúnra wọn. So Kàrímọ́ rèé, ó dà pé ó ti study Kàrímọ́, ti rí pé ọ̀rẹ́ mẹ́ta ò ṣeé ṣe, ọ̀rẹ́ méjì ló ṣeé ṣe. Sí ẹ ló ṣe yan ìyá tó bí.
Ẹ pé yẹn ò gba òṣì láyè nìyẹn tó wà dẹ̀ tí òṣì láyè.
Ẹ mọ̀ pé mọ́mí jẹ́ o, mọ́mí jẹ́ kò mọ̀ páàrin ọ̀tá láwọn wà. Ọlọ́run ló ní kí nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Ìbá má mọ̀ páàrin ọ̀tá lọ wà. Wọ́n lè padà nù. Àwọn ẹ̀jẹ̀ ní padà nù.
Dáadáa tó lè ṣe ní.
Mohbad ó ṣe oore yìí fún mọ́mí Kàrí, ó ṣe oore yìí fáǹtì Kàrímọ́ o, tó jẹ́ kọ́ mọ̀ páàrin ọ̀tá lọ. Wọ́n ọmọ téèyàn bá sọ fún ọkọ wọn nígbàgbọ́ ká ní irú nǹkan báyìí ò ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á rò bá fẹ́ da ẹbí àwọn rú ni.
Exactly.
Àwọn wèrè.
Olórí burúkú tiẹ̀ ni wọ́n máa kọ́ wò báyìí pé kí ló ṣàwọn pípé tọ́jú ìyá ṣòṣì máa mọ̀ tọ́ọ̀rẹ́ ni fún wọn náà gbàrígbàrí rìsẹ́ẹ̀tì kó kọ́pọ̀ lọ wọn ó tiẹ̀ gbé jẹ́ ọgbọ́n ó dẹ̀ gbẹ̀dẹ̀ náà ẹ
Owó tó rí ó lè jẹ́ kó sọ òótọ́ ọ̀rọ̀ ṣé wọ́n pọ́n rówó.
Ẹ̀yàn kan
Ọ̀sán fún ọmọ ní ìsìn ọtí ń sọ òótọ́ ọ̀rọ̀.
Èèyàn máa gbà mí báyìí, máa kó dá jókòó báyìí, máa kó wò ó pé ah, ògá ló máa jẹ́ káwọn ọmọ wa.
Ṣàgbákò kó má jọ ṣì ń o. Màá ṣàánú ìyàwó tó bá máa sọ pé kí má rojú ọmọ mi ńlẹ̀. Ọlọ́run jọ, tètè bá mi fún wọn níyàwó.
Àwọn ẹlẹ́dìyẹ odidi kan. Àwọn ẹlẹ́dìyẹ odidi kan.
Kẹ̀kẹ́ kọ́lọ́kọ́lọ́.
Ah.
Tó ń ṣọ́ wa lọ́wọ́ wọn. In fact, gbà mí báyìí pé ṣé bí láìpẹ́ ṣe rí rè níyàwó Ọlọ́run.
Wọ́n gbà wá o. Àwọn ẹlẹ́dìyẹ odidi kan.
Ẹni ẹ̀ ṣọ́ọ̀gù ẹ̀ ó dẹ̀ gbogbo jẹ tán.
Ẹ wò mọ́ mi jẹ́ ìgbà eré mi wáyé pé mi ni wọn gbogbo èyí tó ń blọ́ǹgì, máa ti lọ ọwọ́ account kan wò, máa ju gbogbo ẹ̀sẹ̀ evidence burúkú ayérayé bí wọ́n ṣe lu ọmọ ọlọ́mọ pa, máa jù sí social media, máa ṣẹnu mẹ́rẹ́ bíi pé kíní ni kọ́ lọ máa rán pé táwọn kan ṣe máa rán prolong ẹ̀ á ti wá mi. Mo ò ní play ẹ̀tọ́, máa kàn yín díẹ̀ díẹ̀, máa kàn rí clean ní ilé báyìí báyìí, máa kàn wò pé ah, èèyàn tó ju eléyìí síta, ọmọ máa dùn kiri ní eré àsákù tó lùbẹ, wọ́n máa wò pé díẹ̀ díẹ̀ máa.
Ẹ̀yìn tá a lọ yìí náà, a ti ń rí justice bò. Ṣé mọ̀ pé zone 2 tó lọ yẹn, wáìnì ló fi babẹ̀ jẹ́. Wọ́n á tún padà lọ síbẹ̀ ni. Àbí àwọn ìkílẹ̀ ni mo sọ sà?
Ọ̀rọ̀ àwọn ẹni ò máa jẹ́.
Àwọn yẹn máa àmọ́ tó ṣẹlẹ̀ báyìí sọ ara wọn máa kán.
Wọ́n máa gbọ́, wọ́n á padà ṣiṣẹ́. Kí lẹ̀ ń sọ, ìyá mi? Wọ́n á ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ṣé mọ̀ pé bàbá ní kán gbé case yẹn lọ kóòtù, wọn ò dáhùn. Wọ́n á padà charge case yẹn sí kóòtù sí because àwọn tí bàbá.
Ẹ mọ̀ kan tí máa ń rò pẹ̀lú ọ̀rọ̀ yìí, mo máa wò ó pé ó dàbí ẹni pé ìgbà tí ìyá wọn wà ní service, ó dàbí pé ó ní àṣírí kan táwọn people yìí ti ṣe sí lọ́wọ́ rí, bóyá nígbà election ni o, ní bóyá nígbà SRC ni o, bóyá nígbà kankan ni o, tó ti táwọn top top people ti ṣe sí lọ́wọ́, kó wá máa fi threaten wọn pé tẹ́ bá ti táṣìírí ọmọ, tẹ́ bá ti gbé ọmọ òun tó ṣẹ̀wọ̀n.
Irọ́, owó ló ń ṣiṣẹ́ ọ̀ṣà, ẹ̀ gbọ́ ni.
Kò sí kankan tó jọ bẹ́ẹ̀ yẹn jàre.
Wọ́n ti lọ tẹ́lẹ̀ ibẹ̀ kẹ́ tó dé bẹ́ẹ̀ ẹ̀
Kò sí kankan tó jọ bẹ́ẹ̀ yẹn jàre.
Wò pé ṣé owó náà lọ́wọ́ á gbé fún wọn tó yẹn?
Owó ni, owó ni.
Ọ̀rọ̀ yẹn kàn yàn ńlá kan. Ọ̀rọ̀ yẹn kàn
Ọ̀rọ̀ yẹn kan àwọn top people kan sẹ́, àṣírí làwọn
Ẹ fi sọ́dọ̀ èèyàn ńlá kan ní torí ẹ̀ lẹ́sẹ̀ ènìyàn ṣe tí rí nǹkan tó ń ṣẹlẹ̀ yá. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn kan èèyàn ńlá kan. Ẹgbẹ́ olóró wọn ní.
Torí ẹ̀ ni wọ́n ń súbà ni wọ́n ṣe fẹ́ jẹ́ kí torí ẹ̀ ni. Ẹ mọ̀, ó yẹ kẹ́ tí mọ system ìlú wa náà.
Mo máa ń jókòó wò pé ṣé kìí ṣe pé ìyá yìí náà threaten wọn pé.
Ẹ jẹ́ ká take a break.
Tó bá jẹ́rú èmi ni mo ṣerú nǹkan bẹ́ẹ̀ tí mo tó ẹ pé èèyàn tí ò ní level, tí ò mọ anybody, tí ò.
Ẹ mọ̀ pé ẹni
Let's take a break. Ẹ jẹ́ ká take a break. Ẹ jẹ́ take a break.
Ṣe fóònù yín yẹn ó ń shake.
Ẹ jẹ́ ká take a break. Ẹ jẹ́ take a break. Ó sọ̀rọ̀ mọ́. Ṣé tí ń gbọ́ mi? Facebook, ṣẹ́yìn ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ ti ń gbọ́ mi àbí? Facebook, ṣé ń gbọ́ mi?
Kàrímọ́, ohun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, má bínú sí mi.
Grandma, mi ìbínú sí yín. Grandma, ìyẹn ti lọ. Màmá mi ìfẹ́ kẹ́ sọ̀rọ̀ àwọn wèrè yẹn. Mi ìbínú, mi ìbínú, ó ti lọ, ó ti lọ.
Mo dẹ̀ promise ẹ pé kò sí nǹkan tó jọ mọ́.
Màmá, ẹ mọ̀ pé àwa ti sọ fún yín kọ́ máa pè yín.
Tó bá sọ pé sọ fún mi sí pé
Ẹ bá máa gbé aago wọn débi pọ́n máa sọ pé wọ́n ń record yín. Àwọn ò fẹ́ kán record yín. Kán wá lọ máa lò ó lórí burúkú ni wọ́n ṣóye yín.
Lánàá, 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 lánàá pé wọ́n ti ṣe pé bó ṣe kọ́ ìyẹn ṣe pípẹ́ yẹn ṣe wọlé. Mi ò wá sọ̀rọ̀, mo dákẹ́. Mo wá ń gbọ́ yí pé ìyá ọkọ Kàrímọ́ ti wà lórí fóònù ní ayé àgbọ̀kọ̀ kọ́ tiẹ̀ mọ́ wọn lẹ́nu. Ayé yìí dẹ̀ máa bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, ó máa bàjẹ́ ni.
Ayé wọn ti máa bàjẹ́. Ẹni kí inú mi dùn sí yín. Mo ti ṣe gẹ́gẹ́ bí abiyamọ síwájú. Èyí tó bá yẹ ṣe bọ́ sí mi lọ́wọ́ pé bóyá mi mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ tó bá pè mí pé láti máa pé wọn ṣá.
Gallant lélẹ́yìí o.
Káńtó lẹ́mi náà bá tẹ̀ sí pọ́tọ́ ti lè sọ̀rọ̀ tí mo ti mọ̀ pé kò jọ àwọn tó jẹ́ tèmi, wọ́n máa kọ́ tiẹ̀ mọ́ wọn lẹ́nu ni.
Màmá, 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 wọ́n ní pé mo fẹ́ lé. Ẹ gbọ́ mọ́.
Àgbọ̀, àgbọ̀.
Ọ̀, ṣe tí ń gbọ́n sí?
Àgbọ̀.
Kí n post? No, no. Ṣe tí ń gbọ́ mi sìn?
Àgbọ̀.
Ń bọ̀, bóyá fan yẹn ni. Ṣe tí ń gbọ́ mi sìn?
À ń gbọ́ sí i.
Ok.
Lé ọmọ yín wálé, wọ́n níyàwó burúkú ni mí, wọ́n ní mo ń gbìyànjú, mo fẹ́ lé ọmọ yín wálé.
Ó ṣe, ó ṣe, ó ṣe, kó fílẹ̀ fẹ́ mi. Ó lè wálé láti jọ yìí. Wọ́n àgbẹ̀ pé ìbẹ̀rẹ̀ akéwì tí máa ṣoríire tó máa gbé wálé wá bá mi. Ó fílẹ̀ fẹ́ mi, wọ́n ti sọ fún mi pé ọmọ mi ò lè fẹ́ yàwó. Wọ́n ti sọ yẹn fún ẹ wípé gbogbo àtàmọ́tàmọ́ tó ti ń ṣẹlẹ̀ kó tẹ̀sí pé ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ṣẹlẹ̀. Yóò fẹ́ ilé olórogún. Yóò fẹ́ wà lásàyè mi. Ó ti bọ́kùnrin, ó ti bóbìnrin, gbogbo àwọn tó bí ló jọ mí. Níbo ni mo tún lọ?
Gbogbo àwọn ọmọ tó bí ló jọ mí, wọ́n béèrè DNA lọ́wọ́ tèmi o.
Ṣọmọ èèyàn ò lè rí inú èèyàn. Ó máa dàbí pé àwọn ọ̀yọ́ ọkọ bó ṣe máa ń sọ nìyẹn. Tí má gbójú bọ̀rọ̀ fọmọ ẹ, ẹ̀fọ́pọ̀ ẹ, ọlọ́mọdé kò ti ṣe mistake ńgbà tó wà Nàìjíríà. Fún mi ò ṣe ìyàwó ẹ̀, fọ́kọ ẹ balẹ̀.
Ó ti gbọ́ mà.
Gbogbo nǹkan tí mò ń fẹ́ ló ń ṣe fọ́mọ mi. Kí ni mo wá tún wá? Kí ló ń dún mi lọ́wọ́? Kí ni mò ń wá kiri? Bí yóò bá pọ̀, yóò máa
Gbogbo nǹkan tí mo fẹ́ ló ṣe fọ́kọ mi, èmi ò ṣe nódùsù fọmọ ọkọ mi kí n bu nǹkan sí o.
Gbogbo ohun tó máa bí ọmọ mi ló máa fi fún.
Àmín, àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Gbogbo ọmọ tó máa bí láyé ẹ, ọmọ tèmi ló máa bí fún.
Àmín.
Ẹ gbọ́ mọ́.
Àgbọ́.
Tèmi orí ẹ bàjẹ́ ni, àṣànà orí gbogbo yín bàjẹ́ ni, ṣé ilẹ̀ ń flag mi ni? Ṣé tí ń gbọ́n sìn?
Àgbọ́, àgbọ́.
Ẹ gbọ́. Ah. Ṣé tí ń gbọ́n mi sìn?
Àgbọ́.
Ah. Àwọn wèrè tí ń flag, ṣé tún ń flag ni?
Ló ṣe kí ni ẹ̀ tó máa ń six àti gbọ́ o.
Ṣé tí ń gbọ́ mi sìn? Bá mi ṣe. Bóyá ibi tí mo gbé sí yìí. Ṣé tí ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi sìn?
Àgbọ́ o.
Ó dà pé ẹ jẹ́ kí n mú ìfẹ́ kúrò bí tó wà.
Àgbọ́.
Ẹ má bínú. Ẹ máa gbọ́ mi sìn. Báyìí ńkọ́? Bẹ́ẹ̀. Ṣé tí ń gbọ́ báyìí?
Àti gbọ́.
Ah ah.
Àti gbọ́.
Àgbọ́.
Ṣé ẹ ń gbọ́ mi sìn?
Pé wọ́n dẹ̀ ń flag.
Òdẹ̀ ní kólókó ní bọ́mọ kú òdẹ̀ ní mi lọ́wọ́.
Stop now. Báyìí kọ́.
Kò wá sókè dáadáa.
Bọ́ ó ti ń wà rí.
Ẹ̀hẹ́n.
Ọkẹ́ tí ń gbọ́ mi sìn.
À ń gbọ́ báyìí.
Àmín, àmín.
Akíìmù dẹ̀ máa ṣoríire, àwọn náà ti ṣoríire l'Amẹ́ríkà, Akíìmù máa ṣe. Àti ọ̀dẹ̀ ní díbàjẹ́.
Àmín.
Wọ́n máa ń gbé kọ̀ọ̀kan bọ̀, ní wọ́n máa gbé nìṣó, oníyà ọkọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó ń sọ kò sí ìlú tí wọ́n nígbà púpọ̀. Àná ni ẹnu wa ò gbà pàdé mọ́, ó lọ́wọ́ ṣì bá kí mò ń fà pé má ẹ fà. Wọ́n sì takú yọ ìyá ìyàwó ẹ̀ torí pé àná ni.
Ọ́nírọ́ ni mò ń pa, ọ́nírọ́ ni mò ń pa mọ́ ìyá mi, ọ́nírọ́ ni mò ń pa pé kò rí bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ ọmọ ìyá ẹ o. Ìyá ẹ tó ń sọ fún mi tọ́ta lọ dáná tá a padà dé lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ní Ọlọ́run ṣògo tó sọ pé kí òun bàtà ẹsẹ̀ tèmi. Pé mi ní kó lọ sọ yẹn o. Pé kó kó bàtà ẹsẹ̀ tèmi. Pé bàtà èmi lọ bàtà 35, pé bàtà tó kún lò.
Èwo ni?
Ó bẹ̀ látòrí 70, ṣé bí mo sọ fún ẹ náà?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣùgbọ́n ẹni tí mo fẹ́ fẹ́ ni mo fẹ́ fẹ́. Wọ́n ti sọ̀rọ̀ ẹ nígbà tí mo ti sọ̀rọ̀ ẹ fún ọmọ mi kékeré nígbà tí mo dé bí báyìí. Ó ní ìyá Joseph tí mo ra aṣọ lọ́wọ́ ẹ̀, ó disappoint mi lọ́dún yẹn ní sùtánà. Ó ní aṣọ náà fẹ́ fi ṣoore fún mi. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní wá ìsọ aláṣọ sùtánà lọ, bí mo ṣe pọ̀ kàrí mọ́ nìyẹn. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ aṣọ
Tiẹ̀ sí lọ́kàn, ìyẹn ò tiẹ̀ sí lọ́kàn ọkọ mi gan pàápàá. Àwọn ló ń wíwọ́ òrò kiri. Ó ń gbé, ó ń gbóbìnrin bọ̀, ó ṣe gbá, ó ṣàwà. Kò sí inú bọ́jẹ̀tì.
Màmá yìí sí o, ẹ wo orí èèyàn bó ṣe ń wú lórí láìka.
Network wọn ni.
Láì orí tèmi gan wú ń bí o. Èmi mo ní ìyá ọkọ mi o.
Ok, wọ́n ń pè yín kàn wọlé. Mo ń gbọ́ yín mà.
Ẹ má dáhùn, má sọ̀rọ̀, ẹ jẹ́ kí n kí màmá yẹn náà.
Ọ̀yá mọ́mí láìtàn, wọn kì í mà.
Mọ́mí, ẹ ṣé o, ẹ pẹ́ fún wa o, ẹ ṣé gan-an. Mo dẹ̀ jẹ́ ẹ bá mi ṣàdúrà fún Kàrímọ́ o. Next tó bá máa bí báyìí, ìbejì, nítorí wọ́n ti ń fìyà ìbejì pé Kàrímọ́ jọ orúkọ fún ìyá ìbejì o. Kàrímọ́ ìyá ìbejì ni máa máa pè é o.
Ó máa bí bèjì.
Lágbára Ọlọ́run.
Ọkọ ẹ̀ Kẹ́hìndé ni ó máa bí bèjì.
Ìfọwọ́sí.
Àbúrò ọkọ mi náà dẹ̀ bí ìbejì.
Ọmọ mi obìnrin, dọ́tà mi ló bí ìbejì ọkùnrin méjì. Ìbejì náà gbọ́dọ̀ náà Kàrímọ́ náà máa bí ìbejì ní ọkọ yẹn pẹ̀lú àṣẹ ìwà.
Ẹ̀yin ò gbọ́.
Màmá yẹn validate, ó validate lọ́tọ̀.
Wọ́n validate ìbejì tó lọ gbé síta.
Àwọn ọmọ jọ mí, ìyẹn lásán ló DNA. Àwọn ọmọ jọ mí, àgàgà bí kẹyìn ó jọ mí bí kí ló tún wá.
Tí àwọn ọmọ yìí, wọn mọ yìí ọ̀rọ̀ yẹn.
Ṣé tí ń gbọ́ mi sí? Ṣé tí ń gbọ́ mi sí?
Àgbọ̀ o.
Àgbọ̀ yín, Mummy Jane.
Àgbọ̀.
Ah, mo ti jí òfófó mi Ọlọ́run. Ṣé tí ń gbọ́ mi sìn?
Wàláì, ìyá ọkọ
Ṣé tí ń gbọ́ mi?
Ìyá ọkọ Mummy Jane, ìyá wọn. Ọlọ́run rí pé ìyà ìyá jẹ wọ́n ló ṣe fún wọn níyà. Ìyá ló fún wọn, kàn ṣe ìyá ọkọ rárá.
Báyìí kọ́, ṣé tí ń gbọ́ mi?
Ìyá wọn ni. Àgbọ̀ o, àgbọ̀ o, àgbọ̀. Ìyá ọkọ tí wọ́n fi tọrọ ìyá ọkọ, àwọn ìyá alálùbáríkà. Ah.
Ṣé tí ń gbọ́ báyìí?
Mummy Jane ló ní ìyá ọkọ ẹ̀.
Ṣé tí ń Ok, bóyá ń flag.
Ẹ̀ àṣẹ ń gbọ́ sí.
Àdúrà náà ẹ ṣe ẹkú ìtọ́jú mi, Ọlọ́run á tọ́jú.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ mọ́mì tó fún yín lówó yẹn, grandma.
Mọ́mì, mọ́mì, ẹ ṣé o.
Mọ́mì láìtàn, wọn jẹ́ ń gbọ́ mà. Bíi 200 and something thousand lọ fún yín o. Network wọn.
Ẹ three something ló bọ́ sí.
Three something.
339.
Grandma, bíi three, ó lé ní 300,000. Grandma, grandma, ó lé ní 300,000 tó fún yín o. Ó lé ní 300,000, ó lé ní 300,000 tó fún yín o. Mo ní owó yẹn lé ní 300,000 tó fún yín, kẹ́ dúpẹ́ dáadáa lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni mà.
Mọ́mì, ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ọlọ́run ló mo ń dá yín lóhùn mà.
Àwọn dúpẹ́ mà, mo kúnlẹ̀ sẹ́lẹ̀ yín, Ọlọ́wọ́ á ràn yín lọ́wọ́, ojú òní tì yín o.
Àmín mà.
Àpò yóò ní ṣòfò, Olúwa máa fọ̀pọ̀ rọ́pò fún yín o.
Àmín. Àmín.
Àjọ̀dún àkórè mi tó kọ olùkórè àbámi kórè ayọ̀ fún wọn rí o.
Àmín Ọlọ́run.
Ọ̀rẹ́ lágbára Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ máa máa ní àdúmọ̀ àdíwọ́n ní lágbára Ọlọ́run.
Àmín.
Mummy Jane.
Ó ti tán.
Títọ́ ti ṣòṣì lánàá tán dáhùn pé daddy yín wípé daddy yín sọ pé mi ò mọ̀ ń pẹ́ o, mi ò pẹ́. Daddy Mummy Jane á sì gan. Mummy Jane tí daddy yín á sì ní èjì tó wà yìí. Ní kékeré bàbá yẹn á sì bàjẹ́.
Wọ́n tún bọ́ta wá sọ̀kan tí daddy mi sọ, àwọn wèrè.
Ẹ̀ ọ́n play voice ẹni ẹni. Sọ pé mi ò mọ̀ ń pẹ́ mi níbo láti lọ rẹ́ ní tó play voice ẹ̀ báyìí lọ.
Wọ́n ti ya wèrè.
Wọ́n ti làbàṣẹ́.
Wọ́n ti ya wèrè.
Mummy Láìtàn, ìyá nìyá yẹn.
Ah.
Ìyá nìyá yẹn o. Ìyá nìyá yẹn o. Ah. Mummy J, ẹ má fi Mummy Láìtàn ṣeré o.
Mo ti gbọ́ mà.
Ìyá nìyá yẹn o.
Mo ti gbọ́. Àwọn surprise mi lé ní gan. I was like, what?
Ìyá nìyá yẹn o.
Wọ́n máa drag ìyá oníyàá báyìí sìn. Orúkọ wọn ló máa mú sẹ́nu báyìí. Wọ́n surprise me. I was like, "What? Wow." Ẹ ńgbà téèyàn bá ní nǹkan kan tí ò mọ iyì ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Òun náà ni kò mọ yíyín ni ìmáníwí yín lẹ́nu. Ayé mi ti dayà.
Ìyá tó bímọ ńkọ́?
Ló dúró tì ní nígbà ṣòro. Ẹ wá dúró owó tẹ waste dànù torí ọmọ òfò yìí. Pẹ̀lú ẹ̀ náà kò tún mọ̀.
Kò mọ̀ o.
Ọlọ́run tiẹ̀ fẹ́ yọ yín náà ni. Ṣẹ́rí mọ́mí jẹ́ ẹ̀yin lẹ̀ mọ nǹkan tọ́lọ́run ṣe fún yín. Ọlọ́run fẹ́ mú yín kúrò láàrin wọn. Ẹ ṣáà ń tiraka pé rọ́ mi ìfẹ́ kúrò láàrin àwọn ẹbí yìí.
Èmi ò mọ̀, èmi ń wá love kiri ni.
Ẹ̀yin lọ́lọ́pẹ́ o.
Èmi ń wá love kiri ni.
Láti bí sọ̀rọ̀ yẹn.
Èmi ò mọ̀ o, honestly.
Àgbọ̀ yín.
Èyí Babe, babe, ṣé wọ́n epo ń connect mọ́tọ̀dọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn?
Àgbọ̀ yín. Ó ń lọ, ó ń bọ̀ ni.
Babe, mo ń bọ̀, mo ń bọ̀.
Àti Bukky Jesse tẹ máa ṣe show.
Íńtánẹ́ẹ̀tì máa lànà.
Irọ́ o, kọ́ tẹ̀ kọ́kọ́ jó fún wa náà kọ́ fi ti